Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Aggression. Mo fẹ́ kẹ́ mọ irú èèyàn tí Tòkunbọ̀ jẹ́ ni. Yes, click life. Mo kàn fẹ́ kẹ́ mọ irú èèyàn tí Tòkunbọ̀ jẹ́, wípé abaniláyọ̀ jẹ́ ni, arírebare jẹ́ ni, ìkà ẹ̀dá ni, kò ń rí nǹkan tó dáa kó nawọ́ rẹ̀ sí i. Gbogbo owó tó dẹ̀ ń tẹ̀lé Tòkunbọ̀, tó ń bá Tòkunbọ̀ comment, tó wádìí ohun gbogbo dájú. Bíbélì ní ká wádìí ohun gbogbo dájú, ká rí ká ṣẹ̀ di èyí tó ń ṣe òtítọ́ mú. A ti wà lórí TikTok báyìí. Tòkunbọ̀ jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé kò sí bó ṣe lè ṣe fún tòṣe bí mò ń gbọ́n sí ìtọ́ ní Yínká TNT ó ń rà lẹ̀kẹ́ ọ̀la. Kí ló fi sán fún? Ó fa burú sán fún. Ẹ bá mi lówà kíní ẹ̀ díẹ̀.
No dey no it. No it.
Ẹ ó máa lò ẹ̀ nínú ibi steering bẹ́yẹn. Kí ló fi sán fún? Aburú ló fi sán fún. Tòkunbọ̀ ń pariwo PSS scammer o. Ah, mo mọ̀ pé ibi tó dùn gbogbo ayé jù pátá níbi tí Tòkunbọ̀ tó ti ṣó 44 million, ẹni tó ralẹ̀ 60 plots, ó ní kò fún ẹni yẹn nílẹ̀, kò dẹ̀ fún ní receipt, kò fún níwèé ilẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ló yẹ sọ lórí chat yẹn? Ẹjọ́ tí bá ń parọ́ chat yìí, mi fẹ́ kó pẹ́, ó yẹ kí n fàágùn bọ̀, mo fẹ́ ṣe pápápá, mo ní láti ní time. Ẹ̀mọ̀ kan fẹ́ ẹ̀rí káàrí pàrọ̀ nǹkan bẹ̀. Ọ̀rẹ́ mi máa jẹ́, máa ṣe fàájì, máa ṣeré, a máa jáde lọ. Ṣó ti yé yín? Ẹ ṣáà rí pé Tòkunbọ̀ sọ pé ẹgbàá mi, òun ti jẹ gbèsè, ó ní 44 million, kò fún wọn lẹ̀. PSO Mrs Kamo, wọn àtàjọkẹ́ lọ́dọ̀ wá gbá wọn o. Àjọkẹ́ ló gbé, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mi ni mo gbé PS wá ń sìn. Ayé níkà, ayé níkà. Gbogbo ẹ̀yin tẹ́ ń believe everything tó jáde lẹ́nu Tòkunbọ̀, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ sister tó ralẹ̀ 60 plus yẹn, Sister AJ. Ọlọ́run á wà pẹ̀lú, Ọlọ́run á bùkún yín, ojú òní tì yín for the mere fact pé ẹ sọ òdodo lóòótọ́ àti òtítọ́ àti òdodo. Mi ò lè mi gba permission lọ́wọ́ yín. Tí n bá gba permission lọ́wọ́ yín láti play voice note yín, màá play ẹ̀ fáwọn èèyàn lọ́la. Kí gbogbo òṣẹ̀dá tó ń wò mí àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin tẹ máa ń cut nǹkan, ẹ jọ̀ọ́, ẹ bá mi cut this particular place. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run ni o, ẹ bá mi cut ẹ̀. Ṣùgbọ́n mi ò tí ì gba permission lọ́wọ́ àǹtí yẹn, kò ní jẹ́ kí n lè play àwọn voice note wọn fún yín. Ibi tí Tòkunbọ̀ wicked dé, tó wò ó pé àfikún òun báyé PS ṣẹ́ jẹ́, kò sẹ́ni tó máa gbọ́ 44 million tí orí àwọn èmi gan ara mi gbọ̀n. Mo sọ fún yín lórí chat náà pé mo lọ jí pé Mr Taiwo ni pé ẹ́ 44 kíni ẹ wá gélẹ̀ fẹ́ nìyẹn ládùrú ilẹ̀ tẹ́ ní ní Ẹ̀pẹ́, more than 1,000 acres tẹ́ ní. Why? Kí ló ṣẹlẹ̀? Kò ń ṣàwọn nìkan ni mo pè, mo pe gbogbo ẹbí wọn, mo pe twins brother wọn, mo pe ẹ̀gbọ́n wọn, only for us to know pé only for us, can I buy fake away on the traffic, láti mọ̀ ẹ́ pé ẹni yìí ti gbalẹ̀. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kódà sọfíọ̀ títí ẹ̀ ló bá yọlẹ̀, and he was one of the first person tí wọ́n kọ́kọ́ gélẹ̀ fún ní Ẹ̀pẹ́, according to her. Láàárọ̀ yìí tí wọ́n jí pè mí, that was around 4 something a.m. Wọ́n ní ẹni tó bá wọn yọlẹ̀ àwọn ọ̀gá pátápátá láláwùsá ni làwọn gbé lọ sórí ilẹ̀. Ṣé ń gbọ́ mi o? Làwọn gbé lọ sórí ilẹ̀, òun ló bá wọn yọlẹ̀ àwọn. $25,000 làwọn san fún surveyor yẹn. Woman yẹn fi gbogbo nǹkan tó fẹ́ jẹ́ ìgbésí ayé ẹ̀ búra. Gbàdání mi lè apá ń ro mi lè gbé fóònù méjì dání. Ó lóun ò lè ever sọ fún Esabod Wípé Mr. Taiwo gbá òun. Mò ń sọ fún yín, ẹ kọ́lẹ̀ dáadáa o. Ó dẹ̀ ní òun ẹ̀ bàbá Tókunbọ̀ sọ pé scammer ni àbí Mr. Taiwo ní ilẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣé kí n tún repeat ẹ̀? Sister AJ tó sọ pé ó ralẹ̀ 60 plots, ó ní òun ò ever láyé òun sọ fún Tòkunbọ̀ wípé PS gbá òun o, àbí PS ò fóun níwèé lẹ̀ o. Ó ní òkò tí ẹnu òun jáde. Ó ní kí n lọ wo chat yẹn. Ó ní nígbà tóun pè wọlé, ipò òun sọ pé òun náà ralẹ̀ o, ẹ gbé mi kúrò ní speaker. Ó lóun dẹ̀ ń sọ fún màmá yẹn pé ilẹ̀ yóò kí n ṣe scam because òun fẹ́ fi bẹ̀ ṣe business ni, òun ò fẹ́ k'Esabod fẹnu bà á jẹ́. Òun ò dẹ̀ kí ń ṣọmọ ewé, òun ò ń ṣọmọ egbò, òun ò kí ń ṣọmọ ewúrẹ́ nation. Wọ́n ń polówó ilẹ̀ lòun ń rà. Èmi wá sọ pé wá ìtẹ́ fi wá lọ kó receipt fún wọn. Ó ní wọ́n ní kóun send receipt tóun fi sanwó. Scam group tó ń dálẹ̀ gan, òun yọra òun kúrò ń bẹ̀ torí pé kí ni ẹni yóò jẹ òun nílẹ̀. Ẹni yìí ó ti fóun ní pépà lẹ̀ òun sọ̀fí òun ti lọ yọlẹ̀. Ẹjọ́ kí ló wá rí tẹ́sà bí. Ọ̀gá, how you dey? Ṣó ti yé yín sìn? Ẹ máa flag, a máa sọ tẹnu wa. Ẹni tó bá rí Tòkunbọ̀ tó bọ́ síta tó ń pariwo scammer o, ọlùwọ̀n jìbìtì, mo fẹ́ sọ àṣírí kan fún yín láàárọ̀ yìí. Sister AJ, mo mọ̀ ẹ́ pé tí n bá fi parọ́ ń bẹ̀, ẹ lè wá type kalẹ̀ sórí, àbí kẹ́ sọ fẹ́yàn, àbí kẹ́ pè wọ́n rí show anybody pé mò ń parọ́. Nígbà tí PS Home sọ pé ẹ máa sanwó drainage, èmi gan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo sanwó drainage. It is 300,000 per plot. Méje nílẹ̀ mi. Mo máa fi receipt mi wọ̀nyí tí bá délé, tí bá ṣe chat lọ́la. Mo san 2.1 million fún PS. Nígbà tí wọ́n ní woman yìí máa san 300,000 per plot, ṣe mọ̀ pé 60 plot náírà ó jẹ́ 18 million. Ṣó ti yẹ yín sí? Ó jẹ́ 18 million. Woman yẹn àti Esabod wà lórí fóònù àti PS, wọ́n pe PS, PS ò gbé fóònù. Wọ́n wá jọ sọ later, PS connect wọ́n fóònù yẹn. Woman yẹn wá sọ pé 18 million yẹn ti pọ̀ ju, òun ò ní. Bí PS já kúrò lórí fóònù nìyẹn. Wọ́n wá jọ sọ̀rọ̀. Ǹjẹ́ woman yìí mọ̀ pé ìgbà tí PS máa pe Esabod padà tó yẹ ṣe pé ó ń ṣe yín ní favour, mo ní olè lèèyàn, èèyàn tó jójìdí ọmọ gbé, pé ọ̀gbágbá lèèyàn. Ṣó ti yé yín sìn? Sister Àríkẹ́ Àpèsìn, good evening, my darling sister, how are you? Nígbà tí Esabod máa pe PS padà, Esabod, tí ó bá jẹ́ pé rọ́ ni, ní kójú ẹ̀ méjèèjì fi ẹ́ lẹ̀rẹ́lé. Point ẹ̀yọkọ̀ tí mo fẹ́ sọ yìí, ó ní o ti bá a sọ̀rọ̀, yín bọ̀ gbowó rẹ lọ́wọ́ rẹ, ṣé 18 million yẹn yín bọ̀ gbà, ṣùgbọ́n lórí agreement ni. Bó o bá ti lè mú 10, kémi náà mú 8 million yín ní kó sanwó drainage. Ó ti yarí pé òun ò ní san, ó lówó ń pọ̀, ó ní ṣùgbọ́n ń bẹ gbowó rẹ. Esabod, bó máa ṣe sọ fún PS nìyẹn.
Wípé kó gba pé wàá bá gba 18 million owó drainage yẹ kí ibẹ̀ yẹn fi ní development, kó omi má máa dúró sínú site, kó omi má máa rogún sórí estate tí woman yẹn rà, 60 plots. Ó ní pé wàá bá wọn gba 18 million yẹn, ṣùgbọ́n wọ́n máa mú 8 million, kí PS náà mú 10 million. PS á sọ pé àwọn ò lè ṣerú ẹ̀ o, àwọn ò lè ever ṣe é. Mo sọ fún yín pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ju èje lọ. Wípé àwọn máa sọ fún woman yẹn kó mú iye tó bá fẹ́ san wá. Ẹbí woman yẹn pé ṣé kò ń ṣe 1.5 ní PS padà gbà lọ́wọ́ ẹ̀? Òun ò lè gba 18 million, kẹ́yìn wá gba 8 million nínú ẹ̀. Ẹjọ́, ta ló lè? Ẹ̀yin èèyàn mi, ta ló lè o? Ìwọ tó ń wá mi, má jẹ́ fún ẹlẹ́ṣẹ̀ lẹ́yìn etí o. Ẹ dákun, ta ló lè? Ta ló lè báyìí? Ta ni scammer? O ò gbé, o ò fà, o ò ra lé, o ò sanwó ọmọ onílẹ̀, o ò ra búdò tó fi ń clear oko, o ò ṣe kankan. Lẹ́yìn ìgbà tó o bá gbowó polówó bíi 14 million, wàá gba commission fa 50 50,000.
Ṣé you dey block ẹ?
Ta ni?
Type nonsense. That's
Ń bọ̀, ẹ jẹ́ má bínú, wọ́n ti dórí TikTok. Olórí burúkú ni wọ́n. Ah. Olórí, ẹ jẹ́, báwọn náà ṣe ń block àwọn èèyàn lórí TikTok? Mo ń bọ̀ o. Mo fẹ́ block olórí burúkú kan ní báyìí ni. Mo ń bọ̀, gbé dání báyìí. Ó yá, mo ti block olórí burúkú ẹ̀, kó lọ máa ṣeré. Tánú lè nígbà téèyàn bá gba 18 million, 300,000 times 60, that's 18 million. Ó wá ní wọ́n fẹ́ gba 8 million, kí PS Homes kó ṣe kí ni, kó mú 10 million. Máa wá náà wọn ò lè gbà. Ẹ pé àǹtí yẹn pè ló lọ́sàn 1.5 tí ẹ sọ pé tágbára wọn bá gbé kó lọ san wá. Ó wá lọ gbé fídíò ń sìn pé omi wà ń bẹ̀. Ìwọ gángan ló jẹ́ kíbẹ̀ yẹn develop. Yes, ìwọ gángan ló jẹ́ káyọ̀ ilẹ̀ develop, ló fẹ́ báyé máa yìí jẹ́. Àwọn ọmọ èèyàn tó bá rajà wàá ní oye kan ló fẹ́ gbà lọ́wọ́ PS. Ẹ̀yin èèyàn, ṣe arithmetic yín náà. Nígbà tí èèyàn talẹ̀ 600,000 per plot, tí wọ́n ti gba 14 million nínú ẹ̀, tó o tún gba 500,000 owó commission, about 50,000 owó commission, I mean, tó gba 50 50,000, ẹ bá a ṣí 50,000 times 60,